Ìkànnì kan tún ti dóde o níṣẹ́yìn, ẹ̀já jọ gbọ́.
Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ̀lẹ̀ TV láyé ń Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Làmọ́dé. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, kápítí wá gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, agbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ Rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́. Akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́, ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò o.
Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́.
Rédíò tó ju rédíò lọ.
Ìmọ̀lẹ̀ TV láyé.
Àníkẹ́ máa gbọ́ gbogbo ìpápátá.
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò. Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́.
Ìkànnì tí ó lẹ́lẹ́gbẹ́ ni.
Ìmọ̀lẹ̀ TV láyé.